Ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ aṣòwòkò, ọmọ arábájá owó rẹ mọ́. Aṣòwòkò lójú ọmọọba níjẹ́ ṣòwòkò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrè, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòwòkò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akábọ̀ owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè. Ẹ fi gbá ńlá wọn owó mi kò mí. Bàǹtẹ́ kan jònànà ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi. Ogun ojoojúmọ́ iní múlẹ̀ wọ́n tú mi lọ. Tòóró omi alẹ́ Ifẹ̀. Òtòóró omi alẹ́ Ifẹ̀. Inú ọmọ awo òpé jìá rárá. Ọmọ olódò kan ọ̀tàràrà. Ọmọ olódò kan òtéréré. Ọmọ odò tó ṣàn wéréke tó ṣàn wéréke. Tó dẹ́yìn kùnlé akilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ àbúrè. Asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú. Àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹsẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ yìí ní ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ọmọọba tí ò ní kọ̀là. Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ kan ó jàre. Kọ́kọ́rọ́ idẹ ni wọ́n mú ṣe gbogbo rẹ̀. Wọ́n á kọ ẹ̀jọ́ inú, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Mo ń kóló, mo dísẹ̀ ọ̀rọ̀ sáyé, mo bùtú owó, mo bùtú ọmọ, mo sọmọ wàrà lẹ́yìn ọrùn. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ, ọmọ Oòduà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bádìyẹ ẹlẹ́sẹ̀ márùn-ún ló ta Yorùbá sáyé níjọ́ tí omi kò dé àgbáyé jẹ́? Tó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì omi. Ọmọ aládé owó, ọmọ akábọ̀ owó rẹ̀ mọ́, ọmọ Ifẹ̀ òye lágbo. Odò ẹ̀sìn mìíràn ń fẹ́ nífẹ̀ẹ́ òtólú. Odò tí mo rè mí lọ rèé jẹ̀jẹ̀ fún níjọ́ ọjọ́ kìíní. Ilé Ifẹ̀, ìlú àwọn akọni ní í ṣe. Ifẹ̀ òye lágbo dúró bí orírun Yorùbá, ọmọ aṣòókò.
Ara ò fẹ́ rẹ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀. Ara ò fẹ́ rẹ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Ẹgbẹ́ ara fẹ̀rẹ̀ o, ara ìfẹ́ mọ̀ pàbọ̀ o.
Ara ò fẹ́ rẹ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Àní ara ò fẹ̀rẹ̀ o, ara ìfẹ́ mọ̀ pàbọ̀ o.
Ara ò fẹ́ rẹ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Àní ara ò fẹ̀rẹ̀ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀ o.
Ara ò fẹ́ rẹ o, ara ò fẹ́ mọ̀ pàbọ̀.
Adérẹ̀mí lọ o, ariwo tàbí. Adérẹ̀mí lọ, ariwo tàbí. Wí bàbá rere. Adérẹ̀mí lọ, ariwo tàbí. Wí bàbá rere. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ wá, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ á jèrè. Awólọ́wọ̀ bàbá Ọláyínká. Ẹkú ara bára kù tọ́ bá.
Adéníyàwó Adérẹ̀mí, kí Ọlọ́run Olódùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iṣẹ́ wọn tí ò di bàjẹ́, ó túbọ̀ máa dáa sí i. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ rere tó ń fi lọ́lẹ̀ òun ni ò ìbàjẹ́ yìí o. Ilé máa ń bàjẹ́, gbogbo dúkìá ayé yìí máa ń bàjẹ́, orúkọ ni ò kì í bàjẹ́. Orúkọ rere nínú ẹbí wa, kí Ọlọ́run Olódùmarè túmọ̀ máa bá wa gbé gbà sí. Mo wá fi òdòdó ẹ̀yẹ yìí, mo fi yẹ wọn sí ní ọjọ́ òní. Kí Ọlọ́run Olódùmarè kó tún dúró tì wá nínú ẹbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.